Aunty Bukky, ẹ má change channel yẹn, ọmọ yìí ń wo cartoon.
Ọmọ èwo?
Ọmọ yìí.
Ah, so ìgbà tọ́mọ ń wo cartoon, òní kémi má wàá wo nǹkan tí mo fẹ́ wò.
Bukky, do not push me today.
Òdì fọhùn.
Mi ò mind kò ṣe mí bó bá ṣe wùn ẹ́, kò ṣe wèrè dọ́dọ̀ mi. But when it comes to children, do not go near them, okay? Àìjẹ́ bẹ́ẹ̀, máa bá tiẹ̀ jẹ́ nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó mà mí mi gọ̀kẹ́.
Mo mí ni ẹni. Kí ló dé? Ṣé wọn kì í ṣe ìyàwó kejì ni mo ṣe ìyàwó kejì ni?
Ẹ bọ̀ torí Ọlọ́run, ọmọ tó gbélé jọ, ṣé mo bù ú jẹ ni? Ó dẹ̀ pariwo do not go near, do not go near. Jọ, ṣé mo dáná sun ni?
Because mo mọ̀ wẹ́, mo mọ̀ pé ẹni ibi ni ẹ́, ẹni èṣù ni ẹ́. Tí o bá ṣe wèrè mi bá wèrè aṣẹ́, màá fi eyín dá pátá ṣe ní ara tí apá mi ò bá ká ẹ. Mo mọ̀ pé oníwèrè, bọ̀ màá fi wọ́n pé èmi pàpà ní bàbá wèrè. Ah, kí ló ń ṣe náà? Ó ń ṣí èrè ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọmọ ìtìlá wọn.
Máa tó ń tójú òní ajá ẹ̀wù ọ̀rọ̀ṣà ìlú tó nábà tó níjè èèmọ̀ èèmọ̀.
Ẹ kúrò lẹ́ sà.
Ẹ kúrò lẹ́ o.
Yes sir.
Ẹ má bínú, kí ni mo lè ṣe fún yín o?
Ah, ẹ dákun, ọmọ yìí ni kò tí ì jẹ́ kọ̀ọ̀kan látàárọ̀, ìmọ̀ bí ẹ lè fún mi nǹkan tí mo lè fún jẹ sà. Ẹ dákun.
Can you please come again? Ọmọ yín yìí ni?
No, nǹkan tí mo mí kọ́ nìyẹn sà, mo mí ìpọ́ ọmọ tí mo pọ̀n yìí sà.
Ẹ́ẹ̀, ṣe rí format ẹ fi ń ṣàgbé kò ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ orú àwa ìmọ̀. Èwo lọmọ yìí ni? Ẹ̀yin lẹ bímọ náà. Èèyàn tó bá dẹ̀ bímọ ọ̀ràn ló máa pọ̀ nǹkan ẹ̀. Ìgbà tí ẹ̀yin àti ọkọ yín àbẹ́ni tó fún yín lóyún ẹ̀ tẹ́jọ́ ń ṣe ṣọ̀kíṣọ̀nbọ̀lọ, ẹ mọ̀ pé tọ́mọ bá dáyé, nǹkan kan ló máa jẹ. Oh, ẹ̀yin náà believe nínú àwọn tó máa ń sọ pé nǹkan tọ́mọ máa jẹ á mú wá látòdì ọ̀run, àbí? I will advise you to go to market. Ẹ lọ sọ́jà kẹ́ lọ máa ṣe alábàárù bẹ̀.
Alábàárù? Ọlọ́run ò ní jẹ́.
Oh, àwọn tó ń ṣe alábàárù yàn kì í ṣèyàn. Kò ń ṣe pé bóyá kò lè rówó tó legit kó fi tọ́mọ ni. Ẹlẹ́nu túùkú kó tó ṣàbíamọ, ó ti mú gbó, ó tún bímọ tọ́nà, ó tún yìí mú gbó lọ náà ni. Kó má yẹn pé owó tó ń tọrọ gan, ó fẹ́ fi ra rísílà àbí kó fi ra weed ni. You wanna smoke weed? Ẹbí mọ tán lẹ da tọrọ wẹ́. Nǹkan tó wù yín láti ṣe bẹ́ẹ̀ ṣe design life yín nìyẹn. Ẹ̀yin náà máa dàgbà ń sìn, òun náà máa tún bímọ náà, á máa pọ̀ kiri, á máa fi tọrọ owó, àbí? Ṣé nǹkan tí ìyá tí yín náà ṣe nìyẹn tẹ́yìn náà fi gbọ́njú?
Àtọ̀rọ̀jẹ àti mọ̀ọ́rọ̀ yín, olówó ogbó tó ń ṣílẹ̀kùn fólè. Nígbà tẹ́ ti mọ̀ pé ẹnì kọ̀ọ̀kan tẹ́ fẹ́ fún mi, èwo làbọ̀rọ̀ máa yọ ebú ara mi kẹ́ máa fi sí mi lára.
Nítorí pé èmi ni wọ́n so mọ́ ẹ látòdì ọ̀run pé tó bá ti dáyé kó locate mi kí n lè ṣe é láàánú. Bóyá kan glass ẹ̀bẹ̀ ni pé bàbá ẹ̀ ló ra mọ́tò sí mi ń dì í, àbí? Ó yẹ kó kẹ́sẹ̀ bo glass tó gbá ẹ̀ ni, kó kẹ́sẹ̀ bo kó fọ́, torí pé ó fẹ́ tọrọ nǹkan tó fẹ́ jẹ. Olè ọ̀lẹ amukun mẹ́kọ̀ọ́. As young as you are, kó máa ṣàtẹnujẹ, kó máa tọrọ kiri. Bóyá máa ń tọ́ ìwọ̀n uncompleted building tó máa fi sí fún yín nìyẹn.
Ẹnu mi èèrà kó bá mi. Ẹnu mi.
Bídèmí!
Yeah, darling, use your seatbelt.
Bídèmí! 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 Bídèmí!
Déròǹkẹ́, Adérónkẹ́, Déròǹkẹ́, mo ti wá wọ ẹnu yàrá tẹ́lẹ̀, but you were sleeping. Mi ò dẹ̀ fẹ́ jí ẹ.
Mummy wá jí mi pé Bídèmí ń travel.
Yes, ó ń travel.
Alẹ́ àná gan lèmi gan ṣẹ̀ṣẹ̀ mọ̀. Tó bá jẹ́ pé ó ti tètè sọ fún mi ni, you know I will tell you.
Ẹ Uncle Fẹ́mi ló sọ pé kí n má tètè sọ fún un, torí tí n bá sọ fún, gbogbo ará àdúgbò pátá ló máa mọ̀.
Mo fọlọ́run ṣe o, má pẹ́ kó tó padà dé. Ó ṣe gan ni ọ̀rẹ́ mi. I'm really going to miss you. Me too. Ìgbà wo ló máa padà dé?
Adérónkẹ́, kò ní pẹ́ padà wá.
Ó fẹ́ lọ further education ẹ̀ ni, okay? Ó máa miss flight ẹ̀. We really have to leave now.
Tó kò bá jẹ́ ti Ọlọ́run, ìpàdé wa láyọ̀.
Get into the car. Into the car, into the car. Rónkẹ́ ọkọ mi.
Odùn ọ̀rẹ́ ìmùlẹ̀ ni wá látẹ̀yìnwá.
I love you, Adérónkẹ́.
Ó dùn bí oyin ó dùn.
I love you too.
A ó ríra wa, a ó yọ̀ mọ́ ara wa. Ikú ò ní pa wá o, ìpàdé wa yóò dùn bí oyin. Ìpàdé wa yóò dùn bí oyin.
Kábíyèsí rẹ Olódùmarè, kábíyèsí Olódùmarè, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba títí ayé kẹ́nikése. Àwà mọ́dìbàjẹ́ ẹni mọ́jọ́ aláṣírẹ́ èdùdù tí dúrí ìlébèrè. Elédùmarè Olódùmarè tí bá nítorí tí ò sọ àṣẹ. Kábíyèsí o Olódùmarè, ọ̀bàtàbàtà, gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀, kẹ̀ǹdùkẹ̀ǹdù, atóbimọ́ṣe júwe, atóbimọ́ṣe gbé, ọba tó tóbi tóbi ó sì tún kéré, ó ń gbénú ọmọ ènìyàn fáwọn. Olódùmarè, kábíyèsí o.
Olódùmarè o, kábíyèsí Olódùmarè, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run tí kò ṣe gbámú, múnimúni tẹ́nìkankan ò lè mú, ọba dẹ́dà, ọba wẹ̀dà, ọba tí mo pè lẹ́ẹ̀kan tó jẹ́ mi nígbà.
Kábíyèsí, ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀, ó jáde nílé kò má tán lé.
Hey, honey. I'm home.
Bukola. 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 Ah!
Òkùnkùn yìí ṣú o.
Hello, hello, doctor. Doctor, please, I need an ambulance in my house right now. No! Bukola. Bukola! Ah, ah, ah.
Kúrú bójú ọjọ́.
Bukola, no. Bukola, ṣàánú mi.
Ó ṣe mí ní kàyéfì,
Ṣàánú mi. Ọlọ́run. Ìwọ lọ.
kàyéfì ńlá. Wọ́n ló ṣú.
Gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo ṣe pé ambulance tán náà ni mo pè yín náà. Mo ṣe wọlé náà ni mo bá òkú ẹ̀ ní upstairs.
Ṣé bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀ náà lẹ ṣe ṣàlàyé fún wa yẹn ṣá?
Bó ṣe rí nìyẹn.
Well, you did the right thing by calling us. Gateman kọ́, ṣé ní gateman?
Bẹ́ẹ̀ ni, a ní gateman. But last week ni ìyá gateman wa kú. Ó dẹ̀ ti travel lọ sílùú wọn. Àtìgbà yẹn ni ò ti sí around.
And ẹ dẹ̀ sure pé kò padà wálé rárá, àbí òun àti ìyàwó yín ní confrontation or nǹkan kan?
Not at all. Ẹ wo, officer, èmi tẹ́ ń wò yìí, I'm highly security conscious. Anytime tí gateman wa bá travel àbí tí a bá replace ẹ̀ ni mo máa ensure pa change gbogbo locks wa.
Oh, I see. Nice idea.
Mr. King, we are happy for the information you provided. We are sincerely sorry. Báwo lára ìyàwó yín sìn?
She's still in coma.
Sorry about that.
Láyọ̀ ni ara wọn máa yá.
Bóyá tí ara wọn bá yá tán, wọ́n á lè actually sọ nǹkan tí ó really ṣẹlẹ̀ sí wọn or kí wọ́n tan ìmọ́lẹ̀ sí nǹkan tó wà nílẹ̀ yìí. I guess it was an accident.
Èmi náà feel bẹ́ẹ̀. But I really want to thank you for your support. I appreciate it. Ẹ ṣé gan ni o, mo appreciate yín.
Iṣẹ́ wa là ń ṣe, and anytime tí ẹ bá need wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ kàn sí wa.
Okay, no problem. But èmi náà fẹ́ rọ̀ yín fún nǹkan kan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má stop investigation yìí at any point.
Ah, no, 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 no. The case is just fresh. The case is fresh. We are still on it. By the grace of God, I might get complete tó ṣe àwọn kìnìyẹn yẹn fún ìyàwó yẹn, má worry. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí phone number yín kó wà available. Anytime we'll just get in touch with you. Thank you, sir.
Ògo rẹ̀ farahàn, iṣẹ́ rẹ̀ farahàn.
Yeah. Hello? Mo ti wà nínú compound yẹn, but mi ò sure pé the right place ni mo wà o. Ó jọ pé wọ́n run normal hospital àti psychiatric home bí báyìí. Oh, right place ni mo wà. Ó ga o. Yorùbá àti business ṣá. Oh, okay. All right. Later, bye. Hello, sis. Hello.
Hello. Hey, good afternoon.
Good afternoon. Please, I'm here to see my sister.
Your sister?
Yeah.
What's your sister's name?
Her name is Oluwabukola Kilani or Buki Kilani.
Okay. Sorry, who are you to her?
I'm her sister.
Okay. You go straight down.
Okay.
By your right hand side, Ward 41. That's where she is.
41.
Yes, Ward 41.
All right. Thank you, sis.
All right, you're welcome.
No. Auntie mi. Is this my sister?
She will be fine.
Are you sure?
Yeah, sure.
Ẹ jọ̀ọ́, nurse, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe láti bring wọn back to life, ẹ jọ̀ọ́ ní kẹ́ ṣe. I'm scared.
Ẹ má worry. You don't have to be scared. Wọ́n wà ní safe hands. Don't worry.
Again, ẹ jọ̀ọ́, ọkọ wọn kọ́, because mo ti ń pe nọ́mbà wọn kò lọ.
Wọ́n lè ṣe kúrò bí kò tí pẹ́.
Okay. Nurse, láàárín èmi àti yín, ìgbà wo lẹ fi pé wọ́n lè gain consciousness wọn?
Can't really say, but she will be fine.
You sounding scary. But it's okay. Ṣe because bó ṣe wà ń sìn báyìí. Next week ní birthday wọn, èmi àtọkọ wọn dẹ̀ ń plan surprise birthday fún wọn.
Wow. Ó máa dá kẹ́ postpone birthday yẹn. Ó máa dá. But mo assure yín pé ó máa wà okay.
Thank you.
You're welcome.
Ọ̀rẹ́ mi, iyọ̀ já oúnjẹ yìí.
Iyọ̀ wo ló jà? Ṣé òun láti ń jẹ látẹ̀kan?
Iyọ̀ já sẹ́mi, ò lè parọ́ fún ẹ.
Kò ń ṣẹjú ẹ̀. Ṣebí mi tí mo kúrò nílé mi tí mo wá bẹ́ẹ̀ sọ oúnjẹ, ó mo rè nígbà tí jẹ́ kébi pa ẹ́ kú.
Kí ebi pa bestie ẹ kú.
Ìgbà tí bẹ́ẹ̀ sí mi ò mọ rè, ó ń pẹ́ kí ebi tó pa kú dànù.
Kì í ṣe bẹ́ẹ̀ náà, mi ò fẹ́ kó máa jẹyọ̀ púpọ̀ nítorí high blood pressure.
Dr. Ibukun, èmi kọ́ ni mo ní high blood pressure, mọ́mísí mi ni. Wọ́n dẹ̀ manage ẹ̀ dáadáa. Kí tó kúrò ní papà, mo bá wọn ṣe readings wọn.
Eh, that's good, but jọ, má jẹ́ kí mọ́mì máa jẹyọ̀ púpọ̀ àti magí púpọ̀ o.
Ok, mo ti gbọ́. Mo màmá Rónkẹ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Better.
Ṣáà má bínú, ṣùgbọ́n má bínú, ìfẹ́ náà ni mo bẹ́ẹ̀ fi jẹ́.
Ẹ ṣe. Ah, kí ló ti ṣe?
Sorry, mo gbé ìṣòro tó ń ṣe mí gangan, mo gbé sẹ́gbẹ̀ẹ́, mo dẹ̀ ń sọ ọ̀rọ̀ tí ó kàn mí lọ́wọ́ kàn mí lẹ́sẹ̀.
Kí ni ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, báwo lọ̀rọ̀ owó tí mo sọ fún ẹ, loan tí mo sọ fún ẹ, how far?
Ìbùkún, kí má tún ẹ̀, ó máa le díẹ̀. Ah, owó yẹn pọ̀.
Kí ni reason?
Mo sọ fún yín pé a ti ní new manager, bàbá yẹn dẹ̀ straight gan. Kò ní gbà, ó dẹ̀ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti Jídé, owó tí mo gbà ń gbà yẹn náà. So it's gonna be so difficult for me.
Adérónkẹ́, má jẹ́ kó le. Ìwọ nìkan ni hope tí mo ní. Ìwọ nìkan ni, ìwọ nìkan ló lè help me. Ó yá ẹ̀ṣẹ̀ kì í yá mi lówó tí mo dẹ̀ ń san padà.
Ìbùkún, eléyìí yàtọ̀, owó yìí ti pọ̀ jù. Owó yìí pọ̀.
Ṣòrí, mo fẹ́ kó really understand pé kò kí n ṣe pé bóyá mò ń nànà kùnà àbí nǹkan kan. Tó bá kí n ṣe pé container mi tí ò tí ì land ní, èló ní ₦50 million tá à ń sọ̀rọ̀ yìí? Àti pé sórí nǹkan tí mo fẹ́ ra, property yìí, awoof gidi ni o. Sórí the initial price tó gbé lórí property yẹn is 120 million, kó tó di pé agent sọ pé kí n san 60 million. Ìwọ náà wò síra wọn. Mo dẹ̀ ti ṣálẹ̀, mo ti ṣá everything tí mo ní. ₦10 million péré ni mo ní. Kódà mo ti deposit ẹ̀. Kókò yá mi ní 50 million yẹ kí n san kú dẹ̀ pé kí n lè gba gbogbo necessary documents and that's all. 2 weeks, ó pẹ́ jù, mo máa dá padà. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi.
2 weeks.
Jọ̀ọ́ ọ̀rẹ́ mi.
Mo kò record mi ò dá ń bi iṣẹ́. Má gbàgbé ti Jídé o, 20 million. Owó tó ń béèrè 50 million, ó jẹ́ 70, ṣẹ́ fẹ́ pa mí ni.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́, èmi ò kí ń ṣe Jídé. Èmi máa dá padà 2 weeks, 2 weeks.
Mo lọ bí iṣẹ́ lọ́la, máa wo nǹkan tí mo lè ṣe.
Ah, ọ̀rẹ́ mi, thank you so much. I am counting on you.
No, no, no. Count on God.
Ìwọ láláàánú mi, ẹlẹ́yinjú àánú tèmi nìkan.
Ìbùkún, wọ́n máa gbé mi mọ́ra. Mi ò dẹ̀ promise anything. Mo ti bá débi iṣẹ́ ní ọ̀la, I will see what I can do.
I trust you. Please, just do this for me. O ṣé.
Mo ti gbọ́.
O ṣé, ọ̀rẹ́ mi. Mo trust ẹ. Mo trust ẹ. Bí wọ́n ni, mo trust ẹ, Adérónkẹ́. Mo trust ẹ. O ṣé.
Rónkẹ́.
Ma.
Ẹ owó yẹn pọ̀. Mo dẹ̀ mọ̀ pọ̀ rẹ̀ ní Ìbùkún láti kékeré, ṣùgbọ́n tí ò bá lọ rí owó yẹn dá padà ńkọ́?
Ó sọ pé mo máa dá padà fún mi, pé once tí container wọn bá ti dé, tó wọn bá ti ta everything tó wà níbẹ̀, wọn á dáwọ́ mi padà fún mi.
So kí ló dé tí ò sì jẹ́ kí container yẹn dé, kó ta nǹkan tó fẹ́ tà, kó dẹ̀ fowó yẹn ṣe nǹkan tó fẹ́ fi ṣe?
Èèyàn tó fẹ́ ra ilé yẹn lọ́wọ́ ẹ̀, ìyẹn relocate, so visa dẹ̀ máa expire. Ó ṣe ní kí n jọ kí n yẹ òun lọ́wọ́ yẹn, kí n fi bọ́ òun láṣìírí.
Rántí pé owó báǹkì ni. Kí ló dé tí òun ò ṣe lọ sí báǹkì kó yá owó, kó fi nǹkan kan ṣe collateral, so that tó bá default in payment, collateral yẹn náà máa hold? Ṣé ọ̀pọ̀ owó yìí kì í ṣe owó ẹ̀, owó báǹkì ni. It's even a criminal offence.
Bọ̀ mummy, má gbàgbé o, ṣé àwọn kan mo ti ya lówó rí, níjọ́ tó dá fún mi ló dá padà.
Mo sọ fún ẹ pé èèyàn máa ń change. Circumstances tó máa fi jẹ́ kó dá owó yẹn padà gan, ó lè happen tí òfin ní lè change. Now, nígbà tó ń bá wa jẹ lọ, iṣẹ́ tiẹ̀ máa wà at stake. Owó báǹkì ni. Ṣó ti yẹ? Ìwọ kọ́ ló lówó. Ṣé dandan ni kò ṣàánú ẹ̀ ni?
Ok, kí ni kí wọ́n sọ fún un?
Wọ́n sọ fún pé ó yá ni. Yes, wọ́n sọ fún pé ó yá. Ìwọ kọ́ ló lówó. Ṣé wọ́n ní personal owó ni? Ẹ àánú ẹ ṣe mí. Wọlé ètò ya Jídé ni ò tí san yìí o. Eléyìí tó ya Jídé ni ò tí san tó wà nílẹ̀. Èmi ò lọ́wọ́ sí o. Ó dà, báwo níbi iṣẹ́ ẹ?
Oh, okay. New manager wa. Ó náà fẹ́ gbé mi jáde fún lunch.
Nínú gbogbo àwọn tó wà níbẹ̀, ìwọ ló fẹ́ rí gbé jáde. Èmi ò rí nǹkan tó bad níbẹ̀, but I want you to guard your heart jealously.
Mo ti gbọ́.
Ṣé o pé kan ló ṣiṣẹ́ tán tí ó ti kúrò nílẹ̀? I don't want anybody to break my baby's heart.
Ti gbọ́, mummy. Mo ti gbọ́. Ibo lẹ wá lọ tẹ́ fi múra?
Ah, èmi náà jáde ni, èmi náà gbóge jáde ni. Mo jáde, mo dẹ̀ ti jẹun bẹ́ẹ̀ gan.
Okay.
Mo ti jẹun.
Ògùn yín kọ́, ṣé ti lọ?
Ẹ máa lò ó tí má ti fẹ́ sùn.
Má yá Ìbùkún lówó yẹn. Èmi ò wicked, ṣùgbọ́n èèyàn máa ń change. Má yá lówó yẹn.
Mo ti gbọ́, màá wá nǹkan tí màá sọ fún un.
Mo ti gbọ́.
Okay. Ẹ ṣé mọ́mí.
Farahàn mi, farahàn mi, farahàn mi nígbà ìpọ́njú, farahàn mi nígbà ìṣòro, farahàn mi nígbà tí ó sẹ́ni kankan, farahàn mi o, ọba ògo.
Teaching. Any news?
Ẹ má worry. Ẹ́ mo máa assure yín pé wọ́n máa jí. Ẹ̀yin ní kẹ́ lọ lé, kẹ́ lọ take care ara yín. Bí 2 days lẹ́sìn wà ń bì báyìí. Eh?
Nurse, this is my wife we're talking about.
I understand. Àwọn ń take care àwọn ń bì báyìí. Ẹ̀yin ní kẹ́ tiẹ̀ lọ lé, kẹ́yìn náà tiẹ̀ take care ara yín.
I know, but mo fẹ́ kó jẹ́ pé èmi ló máa kọ́kọ́ rí tó bá jí ni.
That's the problem. Àwa gan ò mọ̀gbà tó máa jí.
And tomorrow is her birthday.
Yeah, our sister told us.
I already planned a surprise birthday party for her.
You are a good man. Ọlọ́run dẹ̀ ti rí gbogbo intention yín. Ó dẹ̀ máa dá yín lóhùn. Birthday pọ̀ rẹpẹtẹ tó ṣì máa ṣe. Yeah.
Ẹ ṣé, nurse. Thank you.
You're welcome. Kẹ́dẹ̀ máa wo 3 days ago, la rí sign omi ojú lójú wọn. That's a very good sign for us. Yeah.
Ah, pé kò ní pẹ́ jí àbí?
Yeah. Wọ́n máa wà okay.
I hope so.
She will.
Ẹ ṣé, ẹ ṣé, nurse.
You're welcome.
Thank you so much.
You're welcome.
Ẹ ṣé, ẹ kú tọ́jú ẹ̀.
Yeah. Can assure you, she will be fine. Eh? Ẹ̀yin ní kẹ́ fi ọkàn ara yín balẹ̀. Ṣé ti gbọ́?
Ẹ ṣé, nurse.
Olórúkọ tó ga jùlọ, yeah. Ọba tó fìdí ayé sọlẹ̀. Ẹ ò rọ́ lórúkọ àpèrire. Yeah. Ẹ̀rù rẹ̀ tó bá o. Kábíyọ̀sí o. Yeah. Ikú gbórúkọ rẹ̀ ó sá, àrùn gbórúkọ rẹ̀ ó wọlẹ̀. Wọ́n ń pè ọ́ olóko ńlá, wọ́n ń pè ọ́ Olódùmarè, àkìkìtàn ló.
Rónkẹ́. Ẹhẹ́, ah, ah. Rónkẹ́.
Michael!
No! Ah, Rónkẹ́, wow! Ẹ ra wa.
Báwo ni?
Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣàlàáfíà ni.
Yes, ma.
Ǹlẹ́.
Ẹ ma. So good to see you.
Mọ́mí, ẹ̀ rántí Michael.
Ó rántí, ṣé bò ń la lọ fún wedding ẹ̀?
Oh.
Ó ti gbàgbé ni.
Yeah, èmi àti Jídé.
Ah, mommy, any good memory.
Ah, ah, ìyàwó mi ńkọ́, àwọn ọmọ náà ńkọ́?
Àlàáfíà máa wà. Adúpẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ ra mà.
Ọlọ́run á ṣàánú It is well.
Yes, ma.
Oh my God! Ṣé wàá okay?
How's it? Yeah, I'm fine. Báwo ni? Good to see you again.
Mo wà. Oh my God.
Oh, you're looking great.
Thank you, thank you. Ṣé ṣe ṣiṣẹ́ pẹ̀lú Lion Bank?
Yeah. Ah, mo ti kúrò for real. American Embassy mo wá sí.
Really? Wow.
Oh, that reminds me. Closest friend ẹ nígbà yẹn wá tẹ close ọmọ tí mo toast nígbà yẹn kó tó di pé mo marry.
Okay.
Tí máa ń pè létí ró tó ṣe ẹ̀yìn báyìí. Eh,
Tani?
Ìbùkún IBK. Yeah.
Ìbùkún?
Of course na mo rí ẹ wá gba visa.
Tó ń lo Toyota Blue Camry ńgbà yẹn.
Yeah, blue.
Ẹ màá jókòó sínú mọ́tò.
Okay, ma.
Ah, okay ma. Ẹ ra mọ́mì. You know.
Ó ṣọ̀ pé Ìbùkún lórí.
Oh yes, mo tiẹ̀ béèrè ẹ lọ́wọ́ ẹ̀, ó ní pé òun àti ẹ̀pá àwọn ti lose contact. I was like, ah, ọdún yẹn ti pẹ́ díẹ̀ náà. Ṣùgbọ́n yẹn lè má ríra lọ títí tó yẹ.
Ìbùkún tó ga tó ní ẹ̀yìn.
Of course, yes. Bá a ṣe ń sọ̀rọ̀, mo ṣọ́ọ̀bù tí máa pẹ̀lú Biden.
Ó náà ti lọ́n tiẹ̀ nìyẹn, àbí?
Ó mọ nǹkan, fún mi ní nọ́mbà ẹ̀. Mo need nọ́mbà mi, fẹ́ ká lose contact.
Yeah, my phone is in the car.
Ìbùkún lórí.
Of course, yes.
Tí o máa ń béèrè nọ́mbà ẹ̀ lọ́wọ́ mi tó toast.
Oh, of course.
Wow.
Okay, 22 ló end number àbí?
Yeah, okay.
Yeah, máa save ẹ̀ ní, yeah, mọ́tò mi sẹ́yìn.
Okay.
So good to see you again. Yeah.
But kí ló ṣe o lose weight?
Yémi, intentional of me.
Anyway, ó sùn tẹ̀ kí n má parọ́.
Eh, o ṣé.
Anyway, máa kí ẹ.
All right.
Go take care.
All right, yeah.
All right.
Yeah, kí wàá ló ṣe, kí ló ṣe káyọ̀?
Ah, mo ń fẹ́ pé mechanic wa náà ni.
Are you sure?
Eh, o má worry.
Àbí kí n gbé wa tí mọ́mí kúrò?
No, má worry, má worry.
It's fine, sure.
Yeah.
All right.
Ó ṣé.
Yeah. All right, ma.
Okay o.
Yes, ma.
Ó dàbọ̀.
Ẹ ṣé, ma.
Ogójì, ogójì ló mọ̀ ó má dọ́ta. Ó kọ wájú sí ẹ, ó kẹ̀yìn sẹ́lòmíràn. Ayé mọ̀mọ́ ń gbénú ayé. Ikùn wa gangan mọ̀ láyé ń gbé.
Kí ló rí jẹ?
Ó kù díẹ̀ mà.
Gbangba ayé ló mọ̀ ó mọ̀kọ̀rọ̀ ayé. Àdìtú ni o, àdìtú mọ̀ ni o, àdìtú ni o, ọ̀rọ̀ ayé yìí. Àdìtú ni o, àdìtú ni sẹ́ o, òun là àdìtú ni o.
Ah, 124/75.
Ọlọ́run ṣe.
Ṣé ti pé ó better ju ti tàná lọ?
Ó better o, ó better o.
Ṣé ṣáà ti lògùn yín?
Èmi, mo ti lò ó, iṣẹ́ ọkọ mi.
Yes, ma.
Wàá rọ́mọ tọ́jú ẹ̀.
Àmín mà.
Ah, o ṣé o, ó better o, ó better o. Adérónkẹ́.
Ma.
Mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀.
Mo ń bọ̀, màá fẹ́ sáré lọ wo nǹkan tí mo gbé kaná.
Ó dáa. Ìdí ara rẹ̀ sà, ọmọ inú mú jábẹ́. Kékeré ní sáàdé, àgbà ní sáàdà. Oyún inú kò tí. Mọ̀jòwúrọ̀ Àbíkẹ́ mi, ọmọ àfikún yọnu kó tó jẹun. Ọmọ ṣìní wọn ò ṣìní tí ń bìrẹ̀ ṣàánú. Àbíkẹ́, bípo ńlé ní yámọdé lára. Dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò.
Mọ́mí. Ẹ̀mí ni ma.
Alábìkẹ́.
Ma.
Ṣé o mọ̀ pé mo fẹ́ béèrè pé kí ló dé gangan?
Kò yé mi mà.
Kò yé ẹ. Ah ah. Èèyàn kì í ní igi nígbó kó má mèso ẹ̀. Látìgbà tí o ti pàdé ọmọkùnrin yẹn ni mo rí pé mood ẹ ti change. Ṣé kìí ṣe pé òun wò ó, òun bínú pé ọ̀rẹ́ yẹn gba visa?
Màmí, mi ò bínú, but ó kọ̀ yà mí lẹ́nu ni. Ìbùkún is meant to be my best friend.
Such is life. Ìwọ ló rí gẹ́gẹ́ bí best friend. Òun ò rí ẹ gẹ́gẹ́ bí best friend. Ah, ah. And you don't have to blame her for that decision. There are so many things tí tó wà uncommon about the two of you. Yes. And you guys don't have a lot of things in common anyway.
Kò yé mi o, mummy.
Kò yé. Ohun tó pín yín níyà pọ̀. Circumstances ti pín yín níyà. Nàìjíríà ni wọ́n wà, òun lọ sí Amẹ́ríkà. Nàìjíríà ló pa yín pọ̀. Amẹ́ríkà ti pín yín níyà. Bẹ́ẹ̀ ni. And ìwọ ló kà kún best friend ẹ̀. Ìwọ ni.
Ó kọ̀ yà mí lẹ́nu ni, that's just it.
You see, ẹ̀yin ọmọ ọ̀sìn lẹ máa ń sọ best friend, best friend láàárín ara yín. Ẹni tó yẹ kó jẹ́ best friend yín, òun ni close pal àbí parents yín. Bẹ́ẹ̀ ni.
Màámi, Jídé tí mo fi ṣe best friend lọ́jọ́ kìíní àná, òun dà lẹ́nu.
Má sọ yẹn. It is very, very good bó o fi wife beater yẹn sílẹ̀. Ah! Jọ nítorí Ọlọ́run o. Wàá gbọ́. Téèyàn bá kọ ọkọ, ọkọ lèèyàn fẹ́ o. And you are still very young. O dẹ̀ ṣe beautiful.
Ẹ wò màámi, I don't even want to talk about Jídé anymore. Ọ̀rọ̀ Ìbùkún ló ṣì ń yà mí lẹ́nu.
Hey.
Rónkẹ́, ó ò dúpẹ́ lọ́wọ́ orí ẹ pé mo advice ẹ. Ah! Ṣùgbọ́n tí bá ṣe gbé owó lọ lílé, dúpẹ́ lọ́wọ́ orí ẹ.
Lóòótọ́ lẹ́sùn náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo gbọ́ràn sí yín lẹ́nu.
Ah!
Inú máa jiyàn.
Rónkẹ́, ó mọ̀ pé nǹkan tí àgbàlagbà bá ń rí lórí ìdùbúlẹ̀, tí ọmọdé bá gun orí ilé kò lè rí. Bẹ́ẹ̀ ni.
Ìwọ, ẹ jẹ́ kí n lọ wo rice mo gbé
Títí lọ́hùn. Ah, ayé tá a wà yìí, Ọlọ́run ṣàánú ni ayé yìí, ayé tiyín yìí, ayé tiyín yìí. Ah! 50 million. Ah! Ọ̀rọ̀ ilé ilé pààyàn, ọ̀rọ̀ ilé ilé rẹ́rùn rẹ́rùn ni o. Adérónkẹ́.
Yes.
Mo ti rí alert.
Ṣé mo sọ fún ẹ?
Adérónkẹ́. Adérónkẹ́, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ọmọ tí yóò ní.
Thank you so much. Ah, àjọṣepọ̀ wa ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín,
Gbogbo nǹkan tí wọn náà bá ń fẹ́, Ọlọ́run máa fi fún ẹ.
àmín, àmín.
Thank you so much.
Ìwọ ni gbogbo eléyìí dìde jọ.
Thank you. Thank you. Ah, Adérónkẹ́, ó shock mi ni. Ah. Ṣòrí, gẹ́gẹ́ bí nǹkan tí mo ti ń sọ fún ẹ látẹ̀kàn, mo promise ẹ pé owó yìí ó pẹ́ jù 2 weeks.
Jọ̀ọ́, má jẹ́ kó ju 2 weeks lọ, jọ̀ọ́.
Ah, ọ̀rẹ́ mi, láì ṣe pé ẹ̀ṣẹ̀ ń yá mi lówó ni, kò lè ju 2 weeks lọ. Ó wá pẹ́ jù àrírú ẹ̀rín pé bóyá bank issue, network àbí nǹkan kan, 3 weeks. Mo máa dá owó ẹ̀ padà.
Mo trust ẹ náà, mo trust ẹ, but màá prefer 2 weeks because ọ̀gá mi ò gbọ́dọ̀ mọ̀ ọ́. Wọn ò gbọ́dọ̀ mọ̀ jọ̀ọ́.
Má worry, mi ní fẹ́ lé ẹ ń ṣẹ́ now, trust me.
And mo fẹ́ béèrè question kan.
Okay.
Ṣé trust wọn tó fẹ́ kówó yìí fún? Owó yìí pọ̀ o.
Nígbà tí mi ò kí ń ṣe ọmọ kékeré, mo ti ṣe gbogbo findings mi, wọ́n dẹ̀ wà legit. Ṣé kí n má tàn ẹ́? Ọmọ ọ̀rẹ́ daddy gangan ló fẹ́ tàbí ó fẹ́ relocate in 2 weeks.
Okay.
So mo dẹ̀ ti sọ fún lọ́ọ̀yà mi, gbogbo documents and everything wọ́n ti gbà, even ó ti change orúkọ gan. Ṣé mo pé the last time mo sọ fún ẹ pé mo ti deposit ten million naira, so ₦50 million tó kọ́ wá.
Ẹ, ó sọ bẹ́ẹ̀. Ah, kí ni sìn? Kó tó máa ń sún mi náà rẹ nìyẹn. Ah, ooo.
No, ó shock mi bákan bákan ni.
Ìbùkún, kí ló máa ń ṣe náà?
Like,
Oh, it's okay. Oh, Ìbùkún.
ah, no, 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 no.
Oh, ó máa bẹ̀rẹ̀ nìyẹn.
Mi ní jọra mi lójú wájú ẹ.
It's okay.
2 weeks ó pẹ́ jù, àwa rírọ ẹ̀rí network báńkì yín lè máa dà ẹ ṣàmì ẹ̀yẹ tẹ̀ ń ṣiṣẹ́ bá network wa lè máa dà bóyá network failure àbí nǹkan kan, 3 weeks kò ní kọjá ẹ.
No. It's okay. It's okay. Ah, ó ti kí n má parọ́ fún ẹ, ó deserve ilé tó fẹ́ lọ ra yẹn, ó deserve ẹ.
Ah, ọ̀rẹ́ mi,
Ah, mo mọ gbogbo nǹkan tó ju ẹ rí, bá má sunkún.
o lè understand, sórí mo wish pé o lè tẹ̀lé mi lọ sí ilé yẹn.
Mo mọ̀.
Sórí tó bá ṣe wọnú compound ilé ẹ̀ báyìí láti ibi gate yẹn, gate yẹn ó kàn glitter ni, oh my God.
Oh.
Láti inú ilé tó bá ti wá wọlé báyìí títí mọ́ gbogbo inú ilé, corridor, everything white in the white house.
Oh. You sure deserve it. Mo mọ gbogbo nǹkan tó ju ẹ ti rí.
Thank you.
Wọ́n ti idiot landlord ẹ tó lọ ń toast ẹ. Bọ̀bọ̀ carpenter àbí mechanic tó pé, you know.
Tí ẹ sọ̀rọ̀ illiterate yẹn jàre.
It's okay. It's okay.
Ah,
You sure deserve to be happy.
thank you so much, ọ̀rẹ́ mi. Ẹlẹ́yinjú àánú, ẹlẹ́yinjú Elédùmarè, ọ̀rẹ́ mi.
Ẹ ó ti bẹ̀rẹ̀. Ẹ má gbé mi mọ́ra jọ nílẹ̀.
Ṣé má jẹ́ kó ju 2 weeks lọ?
Kò ní jùlọ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, mi lè bí ẹ̀. Ó pẹ́ jù, mo ti sọ fún ẹ, 2 weeks ní àwárí ẹ bí àwọn ò tètè send owó mi tètè rálá tàbí nǹkan kan, 3 weeks ó pẹ́ jù.
3 weeks yẹn, ó mo prefer 2 weeks jọ.
Mo ti gbọ́ ẹ mọ̀rẹ́ mi kí wà ní kí n fi ṣẹ́ lálejò báyìí.
Ah, wo, mo ti fẹ́ máa lọ, mo láti lọ sí chemist láti lọ gbógun mọ́ sí. And besides, mọ́tò mi ò dáa.
Ìwọ àti mọ́tò ẹ̀ ṣá, ìsídà pé kí mọ́tò yìí ló máa pa bí wọ́n ló máa pa mọ́tò yìí.
Eh, eh, fi kóró pè mí lẹ̀.
Wàhálà yìí ti pọ̀ jù.
Fílẹ̀, fílẹ̀ jẹ́ máa lọ. Kí mọ́tò mi náà dà mí mọ́ fi kí.
Bóyá jẹ́ kí n sìn.
Má finú ẹnu, má finú ẹnu, má finú ẹnu o, kó má bàjẹ́ o. Hey. Má finú ẹnu, má finú ẹnu, yeah. Má finú ẹnu o, kó má bàjẹ́ o. Òun lè kú sí wọn, wọ́n lè jó sí ẹ. Hey. Inú ẹ̀ dájì. Imú máa nìkà kò jẹ́ ká gbóòórùn àṣebí. Yéyéyé, máa ń finú ẹnu.
Ìbùkún, why tó fi ń ignore calls mi?
Mi ò ignore calls ẹ o, mo kàn busy díẹ̀, mo ń ṣe one or two things ni. Ojú ẹlẹ́dẹ̀ẹ́ tó, mo ṣe máa ignore call ẹ for what?
Ṣé mo kí mo ti ń pè láti ìjọ yìí?
Mo busy díẹ̀ ni.
You're busy. Ṣé mo kọ́ àjíjọ sọ báyìí? Àjíjọ sọ báyìí o. It's been over 6 weeks.
Ọ̀rẹ́ mi, má bínú. Sorry, next week mo máa fún ẹ lówó ẹ. Next week mo máa fún ẹ, mi ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo wa náà ṣàlámọ̀ bí economy Nàìjíríà ṣe rí. Èèyàn tí ẹ̀ rówó tù jọ gan débi pé èèyàn tí ẹ̀ máa rówó ra aṣọ àbí èèyàn máa rówó ra bàtà. Kò sówó lù, kò sówó ń ta ni.
Ṣé mo kò fẹ́ gbàjẹ́ lẹ́nu mi lélẹ̀?
Ha!
Ìbùkún, àjíjọ sọ báyìí o.
Adérónkẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí n rí nǹkan tí mo fi máa gbàjẹ́ lẹ́nu ẹ̀. Èmi ni mo promise ẹ pé next week. Okay. Sorry, next week Thursday mo máa fún ẹ lówó ẹ.
Ó sọ the same thing a few weeks ago.
No, ìyẹ mo kàn sọ fún ẹ pé next week, but eléyìí next week Thursday mo máa fún ẹ lówó ẹ. Ṣọ́rọ́ owó yẹ bó ṣe wà yẹ, ó ti wà níbi tó wà. Kọ́kọ́ sọ sí account mi kí n dẹ̀ sọ fún ẹ. That's all.
Ìbùkún, má jẹ́ kó yẹ. Please, má jẹ́. I'm sick and tired of you going back and forth about this morning. Ó ti sú mi. Kó dáná, àjíjọ sọ báyìí o.
Má bínú, má bínú ọ̀rẹ́ mi. Next week Thursday is a done deal. Trust me. Next week Thursday, done deal.
How far pẹ̀lú property tó fowó yẹn rà?
Ah, mo ti san gbogbo owó, mo ti gba document kan.
Okay. Ṣé ní ẹ̀jẹ̀ ti travel?
Ah, ó ti lọ láti bí I think 3 weeks ago.
Okay. Anyway, but how come tí o gbé báyìí fi empty? American fridge tó wà nǹkan náà yẹn kọ́.
Oh, wọ́n máa dá American fridge yìí lóhùn kó máa ó ti bàjẹ́. So mo ti gbé lọ síbi tí mo ti máa, no, mi ti gbé lọ síbi tí mo ti máa repair. Mo sọnù ni. Mo sọnù ẹ̀, yes.
Kò sọnù.
And gbogbo àwọn delivery mo mọ̀ pé mo ń wò bóyá ó yẹ kí n lè pack into the new house bóyá ending of the month. So mo try láti fix one or two things. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Okay. Anyway, mo ṣáà fi Ọlọ́run bẹ̀, mo fi ẹlẹ́dàá bẹ̀, má jẹ́ kó ju next week lọ, please.
Next week Thursday, trust me. Owó kí ló máa jẹ, kí ló máa mú?
No, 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 okay.
Are you sure? Ṣé torí owó yẹn? Ọ̀rẹ́ mi ò lè disappoint ẹ. Next week Thursday. Ṣòro owó yẹn ó ti wà níbi tó wà kó kọ̀ dá account mi ni.
Mo sọ bóyá sọ láti jó yìí nìyẹn.
Oh God. Ṣé àtijọ́ tí mo ti ń sọ, ṣé mo sọ fún ẹ pé ọjọ́ báyìí? Next week Thursday.
Àdìtú lọ̀rọ̀ ayé iṣẹ́ o.
Kò lè yẹ. Kò lè yẹ, má worry, má worry.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Aṣọ tí wàá fẹ́ máa lọ nìyẹn, ṣe bá mi ṣeré náà. Ok, jẹ́ kí n sìn ín gbà ẹ́.
Àdìtú,
Ọ̀rọ̀ ká ẹ̀ yìí àfi sùúrù o.
pé kò mọ́gbọ̀n. Ẹ sì sọ fẹ́ni mọ́gbọ̀n pé kò mógójì.
Ìbùkún, èní ni Thursday, mo fẹ́ gba owó mi lónìí.
But mo ti explain everything fún ẹ. The last time tó wá sígbà yìí, mo jẹ́ kó yé ẹ wípé owó yẹn ó ti wà níbi tó wà. Ó kọ̀ dé kó dénú àkáǹtì mi, má dé send ẹ sí ẹ.
Ìbùkún, are you insane? Ṣé o fi pé mo stupid ni? Ṣé kò mọ́ wà quiet fún ẹ? Ìwọ fẹ́ jápa. Ìbùkún, tí o bá fún mi ní owó mi lẹ́yìn, gbogbo wèrè ni màá ṣe fún ẹ.
Kí ló fẹ́ ṣe? Wọn ò bí mẹ́tàlá ẹ̀dá tó gbádùn jà. Tí wọ́n gbá etí ẹ̀, ó máa rò pé tírélà kọlu ẹ̀ ní.
Ìbùkún, máa jẹ ẹ lójú.
Ní kí ni?
Wọ́n tí o bá fún mi ní owó mi lẹ́yìn iṣẹ́, ọlọ́pàá máa kó wa.
Kí ló máa ṣe?
Ẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Sórí ọlọ́pàá tó sọ ẹ̀rù gangan ni mo fẹ́ kókó wa.
Ẹ
Wọ́n mọ̀ pé ó lè gbé, ó lè gbà mí.
èmi
Jọ́tùrí ẹ̀ náà
Má jìn o.
Mo fẹ́ sọ fún ẹjọ́ yẹn bọ̀ ọmọ mọ́ sí wà ń bẹ̀ níjọ́ tí mọ́tò wa takú yẹn kó tó jẹ́ kí n sọ fún ẹ nìyẹn.
No, you should have told me. You should have. But okay, kí ni tó sọ fún mọ́mì?
Mọ́mísí mi wà hypertensive, ìdí tí mi fi sọ fún wọn nìyẹn.
Oh no, you should have told me.
Ah, mọ́mísí ti kìlọ̀ fún mi, wọ́n dìde warn mi pé kí n má ya, kí n má ya. So I don't know.
Tó bá ti gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Torí ẹ̀ náà ṣe máa ń sọ pé tọmọdé bá ń gégi nígbó, àgbà ló máa mọ ibi tó máa wó sí. So kí la fẹ́ ṣe ń sìn?
And bó tiẹ̀ ń ṣe mí ni wípé ọ̀gá mi sọ pé tí n bá rí owó yẹn san by ọ̀la, ọ̀túnla àwọn ọlọ́pàá máa arrest mi.
No, kò sí nǹkan kan tó máa ṣe wọn lè arrest ẹ.
Ah, Michael.
Ó mọ nǹkan tí mi ń rò. Ṣé kí n mú fóònù kí n pọ̀ gá ẹ?
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ń jẹ́wọ́ fún ẹ. First time mi kọ́ lélẹ́yìí, ex mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ yẹn, mo ti ya lówó rí, kò san padà, èmi náà mo sì ń rọ́ gbèsè yẹn san.
Oh God. Ah, Rónkẹ́. Rónkẹ́, mo ti máa ń sọ fún ẹ tipẹ́tipẹ́ pé kò ń ṣe everybody lèèyàn ń ṣoore fún náà. Ah, ṣoore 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 ṣe. Oh God. Ah, well, kò sí nǹkan tá a fẹ́ ṣe, a máa pè, a máa bẹ̀ náà ni. Etí dáa kó ṣe yes or no. Kò ní pa wá náà. Because wo, ok, bóyá ká tiẹ̀ máa tujọ díẹ̀díẹ̀, èmi bí n ṣe wà ń sìn, àti ró àti bú mi, tí máa wọ savings mi tí mo gbẹ, mo máa rí bí ₦4 million.
Michael, mi ò lè gba owó ẹ̀, wọ́n náà ní life títí láti live. And besides, iye tí mo ní ò ju 2 million lọ, kò ká nǹkan kan. Car mi dẹ̀ ti bàjẹ́, tí n bá ní kí n tún tà yẹn náà. Owó tó wà nílẹ̀ ò ká nǹkan kan.
O ò lè gbowó lọ́wọ́ mi. No, don't do that, please. And don't even say that. Because mo mọ̀ pé ká ní èmi ni mo wà ní situation tí wọ́n wà yìí, ó máa ṣe jù báyìí lọ. So no, máa kó yẹn jáde.
Má finú ẹnu.
Thank you.
O ò lè lọ sẹ́wọ̀n lágbára lọ.
Má finú ẹnu o.
Bọ̀ àyà mi já, mi ò fẹ́ lọ sẹ́wọ̀n, irọ́ mi ò ṣẹ̀wọ̀n rí.
Má finú ẹnu.
O ò ní jẹ́ ẹran tó máa kọ́kọ́ ṣẹ̀wọ̀n lágbára lọ. O ò ní lọ sẹ́wọ̀n, nǹkan kan ò dẹ̀ ní ṣe mọ́ mi. O ti gbọ́? Just relax. Hmm?
Ó lékún sí wọn, wọ́n lẹ́jọ́ sí ẹ.
Ìyẹn ló ṣe pàtàkì, relax. So and wo, jẹ́ kí mọ́mì gbọ́.
Ha.
Bẹ́ẹ̀ yẹ́ ọ̀rọ̀ tá a bá ní kí bàbá má gbọ́, bàbá náà ló máa parí ẹ̀. Tá a máa lọ gbọ́n ta shock tó máa fún wọn á jù yìí tó máa fún wọn lọ. Káláwà la sọ fún wọn fúnra wa. Ṣùgbọ́n so ó yá, jọ fún mi ní nọ́mbà ẹ̀.
Kí wọ́n dẹ̀ park?
Ó yá, yeah, let me do that straight away.
Ẹ́ ṣé fẹ́ ṣe é sìn?
Ah, jẹ́ kí n pè báyìí jọ.
Ṣé wọ́n fẹ́ gbé mi lọ́kọ̀? Ṣé wọ́n fẹ́ gbé mi jáde ni?
A máa máa jẹ́ nǹkan bá sọ̀rọ̀ náà, a máa máa yọ síra wọn jọ, please. It's fine, it's fine.
No one destroys an iron except its own rust. Àfọwọ́fà lélẹ́yìí. Eh? I thought I knew you. I'm really, really disappointed. Ẹ níbo ló fẹ́ kí n wá owó gbà ń sìn? Mo bí ẹ léèrè ni, sọ fún mi. Níbo ló fẹ́ kí n máa wá ságbà ń dà yìí? Níbo ló ti fẹ́ kí n rí owó? Níbo ló ti fẹ́ kí n rí 50 million torí Ọlọ́run? Níbo ló fẹ́ kí n ságbà? Ah!
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ ṣá ẹ má bínú sí wa, ẹ jọ̀ọ́. Ẹ̀yin náà mọ irú ọmọ tẹ́ bí. Ẹ mọ̀ pé ó lè yọ ojú ẹ̀ fún yàn. Ẹ kò síbi tí ẹ fẹ́ ti sí mà. Bọ́lá ń ṣe dáhùn tẹ̀ ni.
Kò di dandan kó ṣoore. Èmi ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìbùkún yẹn kì í ṣọmọ rẹ̀. Kí ló dé? Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ fọmọ ẹni, ó yẹ kó gbọ́ náà. Ṣé kò yẹ kó gbọ́ ni? Níbo ló ti ṣàlàyé fún mi? Between today and tomorrow, níbo ló ti fẹ́ kí n rí owó? No, ṣàlàyé fún mi. Ó fẹ́ kó mi síta bí ọmọ ọjọ́ 8 lélẹ́yìí. Ṣó fẹ́ pa mi ni? Kí ló dé? Kí ló dé gan-an? Wọ́n bímọ ni mo bímọ ni. Ẹ́ kí ló báwo ló ṣe fẹ́ kí n ṣe between now and tomorrow? Ẹ́ bóyá kádẹ̀ pọ̀ gẹ́.
Mo ti pè wọ́n. Wọ́n ní pé ká lọ wá ₦50 million yẹn wá. In fact, wọ́n ní kò gbọdọ̀ kọjá ọ̀la.
Kò gbọ́dọ̀ kọjá ọ̀la. 50 million ní ọ̀la. Bóyá kán gbé mi lọ sórí àtẹ kán tà mí torí kò yé mi.
Wọ́n ní táyì mà. Mọ́mí, ẹ má worry. Èmi àti ẹ̀ náà àtijọ́ jókòó àti wá sọ́tún àti wá sósì. Owó tó wà lára owó èmi àti ẹ̀ bóyá bíi ₦7 million ni. But Ẹ ṣá máa worry ma, Ọlọ́run máa ṣe. Ẹ jọ̀ọ́.
Ọlọ́run á ṣe.
Ẹ jọ̀ọ́ ma, Ọlọ́run máa Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á ṣe. Ọlọ́run á ṣe. Ẹ tọ́lọ́run bá ti ṣe, wàhálà. Bá ti ṣe. Ah! 50. 50.
Lágbára Ọlọ́run máa wọ̀.
Ah! Ṣé dandan ni kò jí owó ni? Ṣé òun lówó tó lọ jí ni? Ṣé dandan kó lọ jí owó? Àwọn oore téèyàn ṣe tí ò ní ládá, tí ò ní àkọọ́lẹ̀ rẹ̀. Ah! Ó lè ní wọ́n ń perú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè. Bá ti ṣe pé wọ́n fi ṣí ẹ́.
Ẹ má bínú ma. Ẹ jọ̀ọ́.
Kò ní ìdó. Tó bá ti rí ẹ máa rí.
Ẹ má bínú.
Kò ní ìdí, ẹ má wulẹ̀, ẹ má wulẹ̀, kí lẹ̀ ń bẹ̀ mí fún? Ẹ nídàá ti bẹ̀ mí. Wọ́n wọ́n lẹ sọ, ẹ ní ẹ máa rí 50, 50, ṣé kìí ṣe pé tó fẹ́ lọ jí mi?
No ma.
Okay.
Òun tí ẹ sọ wípé ká má sọ fún yín. So èmi ni mo wá ní irú nǹkan báyìí ò gbọdọ̀ ṣẹlẹ̀ kẹ́ má gbọ́. Pé tẹ́ bá lọ gbọ́ ǹta nǹkan kílẹ̀ tún máa máa sọ pa wá. Òun la ṣe decide pé okay, kẹ́ kúkú gbọ́. Yeah. So, Ronke.
Yeah.
I'll see you tomorrow morning. Hmm?
That's if tí wọ́n bá tí wàá arrest mi láàárọ̀ ọ̀la.
No, nothing will happen to you. All right? Ṣùgbọ́n, nothing.
You know what? Can you do me a favor? Can you stay with me tonight?
No. But you know I have to go home. It's important I do.
I know you have to go home to your family. I'm just scared, that's all.
Yeah, I know. I know you're scared. And I'm worried about you.
Títí reason tí mo ṣe fẹ́ sọ fún ẹ.
It's okay. Ọ̀rẹ́ ni mo jẹ́, Ronke. Kò sí nǹkan kan tó gbọdọ̀ hide fún mi. Mo mọ̀ pé kò sí nǹkan tí mi náà máa hide fún ẹ. Okay? Everything will be fine.
Anyway, lọ bá àwọn family ẹ.
Hmm? Hmm? Òjòwú. Òjòwú yẹn. Yeah, that's good. Yeah, mo ti achieve nǹkan tí mo fẹ́.
Kí ni?
O ti ń rẹ́rìn.
No.
I just want you to be happy. I need you to smile, okay? And you're smiling. I just want you to know something.
What?
That you have somebody that really care about you. Okay?
Ah, mi tí àwọn bí ṣe máa face mom sí, àmì ń já.
No, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ìbáwọn náà bọ́ máa láàánú. Kò síbi tó máa tiẹ̀ sí. Hmm? Ọlọ́run máa ṣe, máa rẹ̀. Okay? All right. Good night. O ní láti lọ kí n tó wọnú mọ́tò. Oya, máa lọ jẹ́ máa wẹ̀ lọ. Wọnú gate ẹ̀ máa wẹ̀ lọ. All right.
All right then.
Yeah, All right, darling.
So, máa rí ẹ láàárọ̀ ọ̀la.
Good night. Má ronú o.
Okay.
Bye.
Ẹ̀rù rẹ̀ tó bá o, kábíyọ̀sí o. Yeah. Ikú gbórúkọ rẹ̀ ó sá, àrùn gbórúkọ rẹ̀ ó wọlẹ̀. Wọ́n ń pè ọ́ olóko ńlá, wọ́n ń pè ọ́ Olódùmarè, àkìkìtàn lórúkọ rẹ̀. Ògbénu wúndíá aṣọlá, ó ń gbénu adélébọ̀.
Tí n kọlẹ̀ kátà lọ, kò sẹ́ni tó dá mi lóhùn náà.
Kò sí anybody níbẹ̀.
Kò sí anybody.
Ó kàn dà àtàárọ̀, ó kàn dà ariwo ìbò ni.
Bíbá yìí ni ilé.
Àwa síbí àárọ̀ náà, ó ní àbẹ́ anybody níbí, wọ́n tún kọlẹ̀kùn sí ni, nobody tó dá wa lóhùn.
Ọ̀rẹ́ mi ní ilé rẹ̀.
Òun wá dáǹsì báyìí.
Mi ò mọ̀.
O mọ̀. Sẹ́ẹ̀ tó fẹ́ sùn yẹn, o máa sùn lálẹ́ yìí o.
Ẹ jọ̀ọ́, ní weekend, ẹ jọ̀ọ́. Bíbá yìí
So, ọmọ weekend ló ń tẹ̀wá ríbo ríbo.
Látàárọ̀.
Kò sí ẹnì kankan bí báyìí náà.
Cash money ọmọ ya.
Mr. Man, bye bye.
Bọ́dá Dio.
Ah, Àtinúkẹ́, ẹ kálẹ́ mà.
Ẹ jọ̀ọ́, Ìbùkún ńkọ́?
Ah, àti Ìbùkún. Ah, wọ́n sọ fún yín ni. Àti ti jápa, wọ́n ti change location.
Ó ti jápa, ó ti travel out, kọ́ ló sọ
Bẹ́ẹ̀ni.
Mo ṣe wá sí by few days ago.
Òun sọ̀rọ̀ ẹ̀fẹ́ mi àbí? Òkú ń dà wá láàmú àbí? Ó yá ní ṣùgbọ́n.
Kí ni tí mo gbogbo nonsense ní sí? Ṣùgbọ́n àwọn ọlọ́pàá we are full ni.
Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé weekend la wà.
So, ọmọ weekend, Monday báyìí, máa interrogate ẹ ni. Let's go.
Àti Move. Àtinúkẹ́. Má mú gàrí leléyìí. Lọ fún àwọn àti ẹ̀rẹ́ náà ìṣò tó máa wá bá wọn fún mi ní nǹkan. Ẹ́ ga o, ó lọ fún àwọn ọkọ. Mo gbé fún yín o, ẹkùn ọkọ òkè.
Apátápàtì ni olórí oko bámbà.
Mo bẹ̀rù yín màámi.
Wo kó rẹ lọ jàre, ṣíṣà ti lọ wọn ní padà wá.
Tipẹ́tipẹ́. Mo sọ fún ọ pé ẹ ti jápa tẹ́ bá ń rákòrò pé ẹ ti máa sọ English chàntún chàntún, ó ti yé yín, ẹ ti máa
For sure.
gbé yín débẹ̀.
Ṣòro, mo sáré débi kan tí bá ti dé, màá wá rí.
Ẹ dúró, ẹ dúró náà. Bí a kẹ́ ẹ lu capital letter kí n lè gbọ́ nǹkan tẹ́ ń sọ dáadáa.
Ṣé tí ń dúró yẹn ni mo fẹ́ sáré débi kan.
Ẹ̀mí ní kẹ́ má tiẹ̀ dé ibì kan bọ̀ promise wa, ẹ mọ̀ pé iṣẹ́ méjì ni ẹ gbé fún mi. Sorry, iṣẹ́ kan lẹ gbé fún mi. Tàárọ̀ ìyẹn ẹ promise mi ní freestyle. Ẹ mọ̀ pé yàrá freestyle jẹ wá, ẹ yẹ ká máa mú nǹkan tútù. Ẹlẹ́ẹ̀kejì talẹ́, mo tún cover ẹ̀ up. Ẹ mọ̀ pé àsọ méjì, ẹyọ kan la sọ. Ó ti yé yín bẹ́ẹ̀.
Kí wàá ní nǹkan tó fẹ́ gbà fẹ́lẹ́?
Ẹlẹ́ẹ̀kejì yẹn, ẹ kàn fún mi ní gas. Ẹ mọ̀ pé gbogbo kan náà lẹ ń dash out. Ó ti yé yín.
Fẹ́ freezer, fẹ́ gas.
Àti Ó ti lọ bẹ́ẹ̀.
Ó ti lọ bẹ́ẹ̀.
Ó ti lọ bẹ́ẹ̀. Ó ti lọ màámi.
Jẹ́ kí èmi sáré débi tí mo fẹ́ dé.
Ẹ má gbẹ̀jà o. Ẹ jọ̀ọ́ o, ojú mi dojú yín o. Ẹ̀hẹ́. Ọlọ́run dáríjì mi o, já ẹsẹ̀ mi jì mí o, Ọlọ́run jọ̀ọ́ o.
Ronke, it's over 2 days now tó ti ń stress wa. So ready láti sọ̀rọ̀ báyìí àbó tí ready láti sọ̀rọ̀? You are ready? O gbé 50 million, o lọ yá ọ̀rẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir.
That means you both planning together.
Rárá sir, ó ní kí n yá òun pé tí container òun bá ti dé, òun máa dá padà. Nǹkan tó sọ fún mi nìyẹn, àfìgbà tí gbogbo ẹ̀kọ́ yìí wọ́.
Nǹkan tí wọ́n ti bèèrè lọ́wọ́ yẹn kó dá mi lóhùn.
Okay, sir.
It's over 2 months now tó jí 50 million fọ́rẹ́ ẹ̀, bẹ́ẹ̀ náà àbí bẹ́ẹ̀ kọ́?
Yes, sir.
Fún mi ní phone number ọ̀rẹ́ ẹ̀.
Officer, 50 million mi dà? Owó mi dà?
Màá gbá ojú ẹ̀.
Gbá ojú ẹ̀.
Are you mad or something?
Are you mad or something?
Sọ̀rọ̀ kọ́ mọ̀ bẹ́ẹ̀ ṣeré ni.
Ṣé o bá mọ̀ bẹ́ẹ̀ ṣeré?
No, no, no.
No.
Oh, normal. Ojo.
Ojo.
Cobra.
Cobra.
Come in. You know what? Just let me know when it's done. Okay, thanks. Ẹ lè fún wọn ní escitalopram àti paroxetine. I'm gonna join you in a minute. Okay, thanks. All right. Tayo, how far?
Àwọn ọlọ́pàá tí wọ́n gbé woman yẹn wá, wọ́n láwọn fẹ́ rí yín.
Oh, let them in. Jẹ́ kó wọlé.
Okay. Sir, wọ́n ní kẹ́ wọlé, sir.
Doctor.
Ẹ rà sir.
Tí wàá pa.
Oh, okay.
Má bínú pé I disturb you.
Ah, no problem. Kò sí problem, sir.
Ọmọ tó ọ̀dọ̀ yín yẹn, Rónkẹ́, ẹ bá tọ́jú ẹ̀ dáadáa o.
Ẹ má worry, a máa ṣiṣẹ́ wa, má worry.
Tàdé bá ti yá, immediately báyìí, kẹ́ pè mí straight, ẹ jọ̀ọ́.
Àwa máa carry out gbogbo necessary psychiatric evaluation. Ṣé ó ti wà stabilized?
Bẹ́ẹ̀ ni.
Oh, good.
Mo ti fún wọn lábẹ́rẹ́ gan.
And she seems okay when I saw her.
Yeah, ó tiẹ̀ ti calm ju ìgbà tán gbé dé yẹn lọ.
Mo wò bóyá shock àbí stress ló ṣe, but whichever the case is, àwa ṣì need àti ṣe gbogbo necessary evaluation tí wàá fún un.
Definitely.
Ìkan nínú àwọn colleague mi, wọ́n jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ Rónkẹ́ wà spiritual. Bó ṣe fẹ́ dárúkọ ẹni tó yá lówó báyìí, ló develop mental illness.
Àwa máa ṣiṣẹ́ wa bí iṣẹ́. Àwa ò believe nínú irú nǹkan bẹ́ẹ̀ yẹn níbí báyìí. We are medical practitioners here.
We do not believe in diabolical stuff.
Inú iṣẹ́ tá à ń ṣe yìí, as ọlọ́pàá, ojú wa ti rí oríṣiríṣi gan-an.
Officer. Ẹ kàn ń lọ mí fún látàárọ̀ ni. Mi mọ nǹkan kan pa ẹ̀. Kò sí anybody kankan bì kan. Ó yà ṣé téèyàn bá wà níbì kan, màá kàn wà níbà kẹ́ máa fi àjẹ mí ni. Màá ti sọ fún yín náà.
Guy, you are too young to die. Má waste ẹ̀mí ara ẹ̀. Àwọn tó ń rán iṣẹ́, wọ́n wá ń bì kan sí lábẹ́ AC tó ń gbádùn. Òun àyìn báyìí, òun jìyà. Tó bá jẹ́wọ́ fún mi, àwọn tó ń ta pàtì àwọn èèyàn, máa fi ẹlẹ́kọ̀ọ́ máa lọ, á lọ arrest àwọn yẹn, ó tán. I promise you, I will release you. Yes, I promise.
Ẹ lè sure?
Sure.
Ṣé mo yìí ti fi pé ìfọkànṣe náà tì?
Sọ̀rọ̀, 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 dárúkọ wọn fún mi. Kí ni? K A A, ẹ̀hẹ́n. A B B A B A B, oya, oya, kọ, kọ, kọ. Ah. A B A B Jimoh, àbí? Kọ. Azi, what's this? Ah! Officer! Sergeant! Oh my God. Hello? Hello? Please talk, talk, talk. Write it finish. Sábẹ́ Jimoh ni. Tí ẹ bá mi kọ́ kó tó kú jọ.
Ẹ wo, Dr. Fúnkẹ́ tẹ̀ ń wò yìí, wọn ò ní believe nínú pé ayé ń ṣe yàn o àbí ayé wà o.
Ayé ń bẹ o. Èyí wà pẹ̀lú kí ọlọ́mọ kó má yẹ kárí jẹ́ ayé ni o, tọmọtọmọ.
Like she said, èmi ò believe nínú gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. I do not even believe in mystery.
Doctor, tí ẹ bá believe nínú ayé, at least ẹ láti believe nínú mystery. Ayé wà nínú ayé o.
I only believe in God. And thanks for the pep talk. Please, I have a lot to do. Do have a great day.
No problem. Tó bá di parí tí wà okay, ẹ pè mí immediately.
No problem.
Àdìtú, àdìtú o.
Ayé tún sá, ó dàbọ̀.
Àdìtú, àdìtú o.
Àwọn nuisance. Ayé kọ́, ayé ni. Ìgbà tó yẹ pé time tó yẹ kí wọ́n fi ka ìwé, kò tó ayé, kò tó ọ̀run ni wọ́n máa máa wò káàkiri gbogbo àdúgbò.
Àdìtú lọ̀rọ̀ ayé yìí o. Mo ní ayé mọ̀mọ́ ń gbénú ayé.
Nonsense.
Ẹ wo doctor, èmi wò pé kí n sáré lọ attend sáwọn patients tó kù.
Ikùn wa gangan mọ̀ láyé ń gbé.
Wo lè máa lọ́n tí ẹ̀ jàre.
Gbangba ayé ló mọ̀ ó mọ̀ kọ̀rọ̀ ayé.
Owó ẹyọ kọ́, owó ẹ̀yọ́nú ni.
Àdìtú ni o, àdìtú mọ̀ ni o, àdìtú ni o, ọ̀rọ̀ ayé yìí.
Gbogbo nǹkan tó bá ti ṣe wọ́n láyé wọn, ayé ni. Torí bá ń fọ́ wọn, ayé. Tínú bá run wọn, ayé. Ignorant people.
Àdìtú ni o, àdìtú ni sẹ́ o, mo là àdìtú ni o, ọ̀rọ̀ ayé yìí o. Ọ̀jọ̀gbọ́n ayé jókòó wọn ò mọ̀mọ́ rí tú.
Oore lọmọ mi ṣe o. Oore lọmọ mi ṣe o tó di bímọ lọ́wọ́, ká ẹ ṣàánú mi o. Mo dẹ̀ sọ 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 o pé kú yé ṣe gbogbo eléyìí tó ń ṣe ìbọn kò ń gbọ́rọ̀ ní o. Tá a bá mọ̀ pé bó ṣe máa rí leléyìí ní kò ní dáwọ́lé o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣàánú fún mi o. Mo dẹ̀ sọ fún títí láti kékeré báyìí ni kì í ti gbọ́ràn àfìgbà tójú ẹ̀ já. Ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi. Ojúkọ ẹ̀pà ojúkọ èrè ni má jẹ́ wà láláì lọ́mọ, ṣàánú mi.
Mummy, Rónkẹ́ ò sí lẹ́wọ̀n mọ́.
Ẹ níbo ló wà? Níbo lọmọ mi wà?
Wọn ò tí ì gbé lọ sí court.
Ẹ lọ́ọ̀yà tó sọ kó fẹ́ bá mi gbà ńkọ́?
Okay, ma. Mi mọ bí mo ṣe fẹ́ sọ fún yín ni ma.
Ọmọ mi dà? Ọmọ mi ńkọ́? Sọ fún mi, ọmọ mi dà?
Okay, ma. Wọ́n ti transfer Rónkẹ́ lọ sí psychiatric hospital.
Psychiatric hospital. Kí ló ṣe?
Wọ́n níbi tó ti ń try láti interrogate ẹ̀, ńṣe ló bẹ̀rẹ̀ sí ní ṣe gbọ̀ngbọ̀ngàn.
Gangan.
Ẹ ó sọ̀rọ̀ dìbì.
Gangan.
Ẹ̀yin ọmọ Ádámù.
Tèmi bá mi.
Ẹ ó sọ̀rọ̀ dìkà.
Tèmi bá mi. Ẹ̀yà wèrè.
Mọ́mí, kò ń ṣe bóyá wèrè.
Ẹ̀yin ọmọ adarí o. Àfàìmọ̀ kí má jẹ̀bi.
Ẹ nurse, báwo lára ìyàwó mi?
Ẹ fọkàn ara yín balẹ̀, she will be fine.
Nurse, ẹ ti sọ she'll be fine, ó ti kọjá 4 months and she's still like this. Kí ló ń ṣẹlẹ̀
Ẹ wo, you don't have to be worried. Nǹkan tẹ́ need presently ń sìn ní àdúrà. Ẹ ṣe máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, she will be fine. Wọ́n máa wà okay.
Ṣé everything ṣá wà okay ṣá?
Perfectly okay. Mo ń bọ̀, ẹ jẹ́ ń sáré get doctor, mo fẹ́ kó wá wò kọ́kọ́. Ah no, normal routine wa ni, kò sí kankan.
Okay. Ṣé ìwà dúró tì kí n sáré lọ get energy drink?
Energy drink? Why tẹ́ ń ṣe báyìí náà? Ṣé bí ẹ sọ nísàlẹ̀ náà, wọ́n dẹ̀ sọ fún mi kẹ́ stop ẹ pé kò dáa. It can destroy you. Ó ní ẹ kò ní láti máa sùn, kẹ́ jẹun nǹkan tó wà òkè, kẹ́ dẹ̀ máa take fruit. You'll be fine now. Bí a kì máa lọlé.
No, I can't leave. Báwo mo ṣe máa fi ìyàwó mi lẹ̀ síbí báyìí tí màá máa lọ lé? I know, but I'm just tired and weak.
Ó máa ṣú o.
Ayọ̀mí.
Òkùnkùn yìí ṣú.
Please respond to us.
Ó máa ṣú. Yeah. Òkùnkùn yìí ṣú o. Òkùnkùn yìí ṣú. Oṣù kùrukùru bójú ọjọ́. Ó ṣe ní ní kàyéfì, kàyéfì ńlá.
Security! Security! Ẹ dìde jàre, patient kan ti escape láti department wa.
Láti bo?
Ẹ dìde jàre, ó ti escape.
Gbogbo ọgbà mo títí.
Ẹ má sọ bẹ́ẹ̀, àní èkó ti escape, let's go. Ẹ jẹ́ á lọ jàre.
Ó funny. Kí ló ṣẹlẹ̀? Rárá, o ṣáà mọ̀ pé ibi iṣẹ́ mo wà. Ibi iṣẹ́ mo wà now. Èmi náà miss ẹ. Kiss me now. Ah ah. Ó ga, ó kàn fine sí. Mi ò lè wait àti meet you, honestly. Ah ah. Ọmọ pé night méjì mo máa ṣe. Tó bá sì di ọ̀túnla, má worry. Má bye. Ah ah. Má worry. Ah ah. Ìwọ náà mọ̀ now. Rárá, mo ò lè fi nǹkan bẹ́ẹ̀ wọ̀n bí báyìí. Kò síbi tí máa gbé sí jàre. Ẹ nà. Rárá, rárá, má yẹ ká ṣe yẹn sìn. Wàá bá mi, ìwọ náà mọ̀ náà. Baby. Kí n tún twerk fún ẹ. Mo really wish o, but ibi iṣẹ́ mo wà now. Ah ah. Ṣé o feel it? Ìfọkànbalẹ̀. Ó yá náà, kò sí wàhálà. Ṣé o feel it? 2 days náà, má worry. After tonight, you know? Oh God. Ṣé o rẹ̀ rí? Ṣé o feel it? Oh God, mo ò lè máa fún nǹkan báyìí máa wọ̀n bí báyìí náà. Yeah, baby.
Ìmọ́lẹ̀ tí bàbá ọ̀run wá o, wá tàn ìmọ́lẹ̀ rẹ̀. Oṣù oṣù òkùnkùn yìí ṣú biribiri.
Why? Help, not the police. Help, help, help me. Help me. Call the police. Ọkọ mi ló tì mí ṣubú. Ọkọ mi ló tì mí ṣubú. Ah, ah, ah. Tell them everything you know. Ọkọ mi ló tì mí ṣubú lórí staircase.
Ah, ah. Mọ́tò tẹ́mi lélẹ́yìn náà. Ah. Ṣebí Tẹ́mi sọ fún mi pé òun lọ sí. Ah. Ṣebí Tẹ́mi lòun lọ sáré Àbújá ló sọ fún mi. What's she doing here? Ah, Jaiye. Hello, Jaiye. Mo ń bọ̀, mo gbàgbé USB kan sílé ni. Mo tiẹ̀ ti délé mi already. I will just pick it up and then start coming back. Yes, mo ń padà bọ̀ nísinsìnyí, mi ní pẹ́. I wonder where everybody is.
Akínọlá! Ó dàbẹ̀ ní kó fapá rọ ni mi mọ àtọ̀run ẹ̀.
My sister!
No, ó lálàyé o, ó lálàyé o, apá ni, apá, apá ni, apá.
My blood sister.
Babe, mi mọ nǹkan tó ṣe lápá, nǹkan tó
Àti mi ẹ̀yin náà lè bá mi fẹ́ jọ.
Babe, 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 babe.
Kí ni?
Túmọ̀ gbogbo eléyìí náà. Ó jẹ́ farabalẹ̀, farabalẹ̀ náà.
Kí ni túmọ̀ kí ni? Pé kí ni?
Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ṣe yìí?
Tó bá tiẹ̀ máa ṣe ìlànà ẹ̀. Should it be with my sister? My blood sister? Ṣé mi ò mọ̀ nǹkan tí mo rí ni?
Bukola, why are you overreacting?
Overreacting?
You're overreacting.
I am overreacting.
Yes, you are.
Ṣé mi ò mọ̀ nǹkan tójú mi rí ni?
Kí ló rí? What did you see?
Oh, ó ti yé mi. Why should it be in my home?
What?
On my matrimonial bed?
Will you come off it? Come on. What are you saying?
Ṣé o mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀?
Kí ni?
Gbogbo ayé pátá ló máa mọ̀ nǹkan tó ṣe.
Kí ni mo ṣe?
Ìwọ oníranù di.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Bukola! Bukola! Tẹ́mi! Tẹ́mi, wá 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 ẹ̀gbọ́n wá wá ẹ̀gbọ́n.
Ọkọ mi ló tì mí ṣubú. He pushed me down the staircase. Ọkọ mi ló tì mí ṣubú.
Jọ̀wọ́ tan ìmọ́lẹ̀ yìí. Òkùnkùn yìí máa ṣú o. Ọmọ olóore ni mí.
Má worry, 3 days ti pé already jàre. Ó ṣàlàyé kò máa tease mi. Tó bá ṣáà ti ń bọ̀, nǹkan tí mo ní kó bá mi rà, bá mi get ẹ̀. You understand?
Ìwọ ṣì wà lórí call yìí. Anyway, bá mi pé ọkọ woman tó wà ní ward 9, sọ fún pé ìyàwó ẹ̀ ti bímọ.
Wow, congratulations. Ah, this is a good news so. Ah, ah. Oh. Ah, ah.
Ẹ kalẹ̀ o.
Ẹ kálẹ̀ o, jẹ́ kí n pè é padà.
Ẹ jọ̀ọ́, ṣé anybody ò wọ bí?
Bí báìkẹ́, mi ò rẹ́ anybody o.
Because one of our patients ó ti escape láti department wa.
Ha! Láti department yín? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ha! Báwo lè ṣe ṣe?
Àwọn náà nìyẹn, Olúwo ṣe o.
Ha! Ha!
Ẹ wò, wá lọ gbowó ẹ, wá lọ gbowó ẹ, ṣùgbọ́n wá lọ gbowó ẹ ní sùúrù. Má bọ̀.
Owó mi dà? Owó mi dà?
Owó ẹ wà ń ta, ṣùgbọ́n wá lọ gbowó ẹ. Ní sùúrù. Ó wà ń ta, ṣùgbọ́n. Ó ní sùúrù, ní sùúrù. Owó ẹ wà ń ta, owó ní ẹ̀ ń ta, ó wà ń ta. Wá lọ gbowó ẹ.
Owó mi dà?
Wà ń tà á, ó yá.
Owó mi dà?
Ó wà níta sẹ́, wá lọ gbà.
Ẹ máa mójútó àwọn ará yín yìí o, torí kí ni wà very very dangerous o. Bẹ́ẹ̀ nìkan náà wá lọ́jọ́ sí tó kù díẹ̀ kó fún yàn pa lọ́rùn mọ́ bíbá ẹ̀ka tẹ̀lé lè tiẹ̀ calm. Ah ah, irú wàhálà ò lélẹ́yìí? Eléyìí ò nice o. Ah ah, àbí Ọlọ́run mà ló yọ mí kẹ́mí dẹ́.
Security ló dúró.
Àbó rí nǹkan tó ṣẹlẹ̀ sí, wọ́n ti tún já wá látọ̀ ní àti department wọn bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run gan ló ń ṣọ́lùwà ẹ̀ ń bíbà yìí.
Wo wo wo, nǹkan tó ṣe wọ ò ṣe mí jàre. O lè believe pé woman tó wà ní ward 41 yìí bá ṣe du ẹ̀mí ẹ̀ tó dẹ̀ padà kú.
Búkì Kìlání.
Exactly.
Kìnìún ẹ̀yà Júdà, olórúkọ tó ga jùlọ, yeah. Ọba tó fìdí ayé sọlẹ̀, ẹ ò rọ́ lórúkọ àpèrire.
Aunty Bukky, ẹ má change channel yẹn, ọmọ yẹn ń wo cartoon.
Ọmọ èwo?
Ọmọ yẹn.
Ah, so ìgbà tọ́mọ ń wo cartoon, òní kémi má wàá wo nǹkan tí mo fẹ́ wò.
Bukky, do not push me today.
Òdì fọhùn.
Mi ò mind kò ṣe mí bó bá ṣe wùn ẹ́, kò ṣe wèrè dọ́dọ̀ mi. But when it comes to children, do not go near them, okay? Àìjẹ́ bẹ́ẹ̀ máa bá tiẹ̀ jẹ́ nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó mà mean mi gọkẹ́.
Mo mean ẹ ni. Kí ló dé? Ṣé wọn kì í ṣe ìyàwó kejì ni mo ṣe ìyàwó kejì ni?
Ẹ bọ̀ torí Ọlọ́run, ọmọ tó gbélé jọ, ṣé mo bù ú jẹ ni? Ó dẹ̀ pariwo do not go near, do not go near. Jọ, ṣé mo dáná sun ni?
Because mo mọ̀ wẹ́, mo mọ̀ pé ẹni ibi ni ẹni èṣù ni ẹ́. Tí o bá ṣe wèrè mi bá wèrè aṣẹ́, màá fi eyín dá pátá ṣe ní ara tí apá mi ò bá ká ẹ. Mo mọ̀ pé oníwèrè, bọ̀ màá fi wọ́n pé èmi pàpà ní bàbá wèrè. Ah, kí ló ń ṣe náà? Ó ń ṣí èrè ni. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọmọ ìtìlá wọn.
Ìyá rẹ̀ ńkọ́?
Wọ́n kọ́lé lọ. Ah, wọ́n lọ ṣe hàn.
Ẹ ò lè filẹ̀, o ti mọ́ra.
Wọ́n jọ Ọlọ́run, mo fi bẹ̀yìn, ẹ mọ́ bínú ọjọ́. Ọmọdé báyìí mẹ́ẹ̀kọ́ jẹ́ kó mọ́ra lọ́wọ́. Ẹ jọ, nítorí Ọlọ́run, ó ti di awo mọ̀sínú mọ̀síkùn láàrin mi àti yín.
Kí ló ṣe fún mi?
Ó jọ yé mi àti yín.
Èmi pẹ̀lú ẹ.
Ẹ jọ.
Àjọ wà nú ẹgbẹ́ ọjọ́ yé wa.
Ah, mi ìlàwọ̀ mi ò sí bẹ́yìn náà mọ̀ ìyá wa.
Èmi ò bínú. Èbó fẹ́ kí wọ́n mọrú èèyàn tí mo jẹ́ nípa jẹ́ ni mi ló fi lọ pè yẹn wá.
Ìyá wa, láàrin èmi àti ẹ̀yin náà mọ̀ pé ìpèrò wa àwọn mẹ́ta nìkan ni mo fẹ́ káwọn èèyàn wá wá jẹ ní gbogbo aráàlú ní pè wá nítorí epo ọ̀bọ̀dá ní, ṣùgbọ́n ẹ̀jọ̀ tó.
Kí ló wáá dé tó fi rè epo ọ̀bọ̀ kó sì pẹ́ gbogbo aráàlú?
Wàláì, mo sì ṣèlérí fún yín, kò sí ẹnì kankan tó máa gbọ́. Ẹjọ́ tó ń mọ̀ bínú, ẹjọ́.
Ohun tí ò yọ ni wípé bọ́mọdé bá dárí sapá apá àwọn ọmọ ni, tọmọdé bá dárí sọ̀rọ̀ kò rókò àkó.
Ẹgbẹ́ kọ́nà, ẹgbẹ́ kọ́nà, má sọ mi dàpá kú fọ́ ọ. Èmi ò sọ mi di sí àká, ẹjọ́.
Èmi ní kí n gbé kọ́. Èmi ní kí n gbé kọ́.
Ìdára o, Ẹ ní sùúrù, ṣé rí i láàrin èmi àti yín, Bíbélì tẹ̀ ń kà lánàá ìgbà tí àwọn ọ̀rẹ́ mi tí mo kó wá tán bá yín, irọ́ lẹ fi ń pẹ́ fi ń ṣe bójúbójú ni.
Èmi ní gbé kọ́.
Ẹ̀yin gangan ni Bísí Aláwìyé Àlùkò fi kọrin pé ó fẹ́ ìtọ́jú ńlá, ó láàrùn ọpọlọ, ẹni bá ń pe Jésù Jésù tó tún wá ń ṣe yépa yépa, ó láàrùn ọpọlọ. Àmọ́ ìyàwó ẹ̀ ní ìyá wèrè ní tẹ́ fi dèrò.
Ṣé èmi ní sùúrù, orin tó kọ nísìnyí túmọ̀ ẹni wípé ìyá rẹ̀ ya wèrè, ìyá rẹ̀ ó ní àrùn ọpọlọ. Rọ alẹ́ nu ọ̀rìn oníṣẹ́ ibi tó fẹ́. Bẹ́ẹ̀ ni ìwọ mọ̀ pé bọ́mọdé bá dárí sapá apá ni, tọ́mọdé bá dárí sọ̀rọ̀ kò rókò àkò, tọ́mọdé bá dárí sorúurú oko ni wọ́n ti rùkú ẹ̀ wálé. Wo Yétúndé, ọ̀dà pẹ̀rẹ̀ lónìí ọ̀yá.
Ẹnu mi ẹ̀rà kó bá mi. Ẹnu mi ẹ̀rà kó bá mi. Ẹnu mi ẹ̀rù rẹ̀ tó bá o. Kábíyọ̀sí o. Yeah. Ikú gbórúkọ rẹ̀ ó sá, àrùn gbórúkọ rẹ̀ ó wọlẹ̀. Wọ́n ń pè ọ́ olóko ńlá, wọ́n ń pè ọ́ Olódùmarè, àkìkìtàn lórúkọ rẹ̀. Ògbénu wúndíá ṣọlá.